Talks TV. Orúkọ mi ò yí padà, ọmọọbabìnrin ọmọlúàbí Ọmọlọ́lá Adépéjú. Adágbére níjẹ̀jọ́, adúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó jẹ́ ká padà dé láyọ̀ àtàlàáfíà. Abala èmi àtàlejò mi òun labala tá a wà lónìí. Tá lálejò mi bẹ́ẹ̀ ti mọ̀ wípé ìkànnì yìí, ìkànnì tí a ti ń gbé àwọn ènìyàn wá láti wá jẹ́ kí a mọ̀ nípa wọn, iṣẹ́ ìṣe wọn, báwo náà ṣe dàgbà, ilé ẹ̀kọ́ wo náà lọ, àti abala tiwantiwa, ibi tí àlejò mi ó ti máa mú ìbéèrè ọlọ́kan òjọ̀kan tí a ó sì jọ máa fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ lábala ọmọ Yorùbá àtàtà òun ni mí. Lónìí àlejò mi ọdún ni wọ́n, wọn ò kì í ṣàìmọ̀ fólóko, ṣùgbọ́n àwọn Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní ẹnu oníkàn láti gbọ́ pọ̀n-ún. Àlejò mi ni ó ṣe àfihàn ara wọn fún wa lórí ètò lónìí. Ẹni tí a ti mọ̀ náà ni wọ́n, ìlú mọ̀ọ́ká ni wọ́n, ẹni tí a lè pè ní ẹni tó ń sọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n abala ibi táwọn ti ń sọ kì í ṣe abala bóyá à ń ṣe wáàsí, ṣùgbọ́n ohun tó ń jáde lẹ́nu wọn, ọ̀rọ̀ Ọlọ́run náà ni a ó pè é. Alẹ́ a dúpẹ́ fún Olódùmarè ọba ńlá tó tún jẹ́ ká padà wá lónìí sórí ètò. Àlejò mi, mo kí yín, ẹ máa wọlé, ẹ máa rọra. Òdú làlejò mi, bí mo ṣe sọ síwájú pé àlejò mi wọn ò kí ń ṣe àìmọ̀ fólóko.
Okay.
Àlejò mi, ẹ káàbọ̀ sórí ìkànnì Ọmọlọ́lá Talks TV. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. A dúpẹ́ lọ́wọ́ yín pé a pè yín, ẹ jẹ́ ìpè wa. Bó tilẹ̀ jẹ́ pé òdú ni yín, ẹ ò kì í ṣàìmọ̀ fólóko, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, àwọn aráalé, àwọn olólùfẹ́ yín nílé lóko àti lẹ́yìn odi, wọ́n ò nífẹ̀ẹ́ sí láti mọ̀ yín gẹ́gẹ́ bí Yorùbá ṣe sọ wípé ẹnu oníkàn là á ti gbọ́ pọ̀n-ún. Kí ni orúkọ yín àti wípé báwo ni ìrìn àjò dídàgbà, báwo ló ṣe rí?
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Abdul Mustapha Ọbáfẹ́mi. Tí gbogbo ayé Àfáà mi dà.
Tí àwọn èèyàn mọ̀ sí Wàá ti máa gbọ́.
Ẹ̀rà ẹ olóòtú, mo kí yín o.
Ẹ ṣé o. Àwa náà kí yín káàbọ̀ sórí ìkànnì Ọmọlọ́lá Talks TV. Ẹ ṣé tẹ́ ẹ jẹ́ ìpè wa. Aṣọ àpọ́nlé yín ò ní fàya láṣẹ Aláwùrọ̀bí. Ìkànnì yìí, ohun tó wà fún náà ni láti máa gbé àṣà ilẹ̀ káàárọ̀ òjíire lárugẹ, pàápàá jùlọ fún àwa ọ̀dọ́ èyí tó jẹ́ wípé a ti ń gbàgbé àwọn àṣà ilẹ̀ wa. Abala méjì lètò yìí pín sí. Abala àkọ́kọ́ níbi tá a ti ń kí yín pẹ̀lẹ́ pé ẹ káàbọ̀, ẹ rọra sórí ètò, níbi tí a ó ti mọ̀ yín, tí àwọn olólùfẹ́ yín ó ti mọ̀ yín, àwọn olólùfẹ́ yín nílé lóko lẹ́yìn odi, wọ́n tiẹ̀ fẹ́ mọ̀ ǹjẹ́ Àfáàmìdá tiẹ̀ lọ léèwé, ǹjẹ́ Àfáàmìdá tiẹ̀ ṣe àwọn nǹkan kan náà nínú ayé. Ní abala kejì la ó ti máa gbé àṣà àti ìṣe ilẹ̀ káàárọ̀ òjíire tá ó ti máa gbé ní àrùgẹ. Báwo ni Àfáàmìdá ṣe dàgbà, àbí Àfáàmìdá ò tiẹ̀ láǹfààní láti lọ sílé ìwé rárá ni? Báwo ni ìrìn àjò náà, báwo ló ṣe rí?
Ah, ìrìn àjò láti kékeré yẹn, ó jẹ́ ìrìn àjò kan tó ní agbára pọ̀. Ní wọ́n bí wa ní, èmi ò fi bẹ́ẹ̀ gbọ́ Yorùbá dáadáa, ẹ máa bá mi máa lò bẹ́ẹ̀ ni o. Wọ́n bí wa ní
Ẹ gbọ́dọ̀ sọ Yorùbá o, àṣà Yorùbá là ń gbé lárugẹ o.
wọ́n bí
Ẹ mọ sọ, àmọ́ fi àwa ò mọ bá yín tú sí Yorùbá, ẹ mọ sọ, kò sí wàhálà. Ẹ ti lu fáìnì nù o.
Ọmọ bíbí ilẹ̀ Ọmọ bíbí ilẹ̀ Yorùbá ni mí. Wọ́n bí wa nígbà tá a sì ń dàgbà, à ń dàgbà, a lọ sí ilé ìwé àkọ́bẹ̀rẹ̀ tí àwọn èèyàn máa ń pè ní primary, táwọn olóyìnbo máa ń pè ní primary, a lọ síbẹ̀. Nígbà tá a kúrò ńbẹ̀, a lọ sí ti secondary náà. Ìgbà tá a kúrò ńbẹ̀, ìgbà tá a kúrò ńbẹ̀, ilé ìwé girama.
Iléèwé girama.
Ìgbà tá a kúrò ńbẹ̀, a lọ sí ti yunifásítì tí wọ́n ń pè ní ilé ẹ̀kọ́ gíga. Àmọ́ kó tó di pé a lọ sí yunifásítì ní ilé ẹ̀kọ́ gíga, a lọ sí ilé kéwú tí wọ́n ń pè ní madrasa. Ìrìn àjò mi ní ṣókí òun ni mo ti sọ fún yín yẹn.
Ó dáa. Ẹ ṣeun àlejò mi. Ẹ sọ wípé ẹ lọ sí ilé kéwú. Ṣé ilé kéwú ni àáfàá ló mú Orúkọ Àfáà Mi Dà wá ni, àbí báwo ló ṣe jẹ́?
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kẹ́ bá wa yànnàná ilé kéwú kó tó di wípé ẹ lọ sílé ilé ẹ̀kọ́ gíga tá a mọ̀ sí yunifásítì. Báwo ni ìrìn àjò ilé kéwú, báwo ló ṣe rí? Bí ọdún mélòó, ṣọ́dún kan ní àbọ̀dún 2, àbẹ́ẹ̀kan lọ ráńpẹ́ pé mò ń wá admission, mò ń wá ààyè sílé ìwé gíga, mo wá wò pé kí n mọ̀mọ́ ṣeré ńlé, jẹ́ mọ́ lọ sílé kéwú, àbí báwo ló ṣe rí?
Nígbà tí a kúrò ní ilé ẹ̀kọ́ girama, la rò ń pé ní káwa náà tún tẹ̀síwájú nínú mímọ̀, nítorí pé èèyàn ò lè wá sáyé kó má ní ìmọ̀. Ẹni tó wá sáyé tí ò nímọ̀, ó dà gẹ́gẹ́ bí ẹ̀dá tó ń rìn tó fọ́jú tó wá ń rìn inú òkùnkùn. Ẹ mọ̀ pé irú ẹ̀dá bẹ́ẹ̀ yẹn kò ní rí ìmọ́lẹ̀, ó fọ́jú, ó tún wá lọ ń rìn inú òkùnkùn. So nígbà náà lọ́hùn ni a rò ń pé ní ká lọ sí ilé ẹ̀kọ́ tí ń ṣe ilé ẹ̀kọ́ ilé kéwú, wípé ká tún lọ wá ìmọ̀ sí Arabic, a tún lọ wá ìmọ̀ sí.
Arabic.
Tí àfáà mi dà tí ẹ sọ yẹn, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, àmọ́ ọlá ń pé ní ibi tó ní kálukú máa gbà dìde ọ̀tọ̀ọ̀tọ̀, ibi tó ní kálukú máa gbà dìde ọ̀tọ̀ọ̀tọ̀. Ọ̀tọ̀ ni nígbà tá a sọ, aráyé gbà mọ́ wa lọ́wọ́ ń pè ní bẹ́ẹ̀ ni nǹkan tó fà á tó fi ń jẹ́, ó fi ń jẹ́, ṣé àbísọ ni kí n pè ní àbí báwo? No.
Ìnagijẹ ni.
Ìnagijẹ, ẹ ṣeun olóòtú. Ìnagijẹ àtìgbà yẹn a bá ń sọ̀rọ̀, tọ́rọ̀ bá ti di pé ní ọ̀rọ̀ fẹ́, ọ̀rọ̀ ká ni lára, àbí a kàn ní àfáà mi dà, láti ibẹ̀ lọ ní Láti ibẹ̀ lọ ní kinní yẹn ti jáde.
Wàá ti máa gbọ́.
Bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
Ah, iṣẹ́, ṣé iṣẹ́ náà ni mo lè pè é àbí ìrìn àjò? Torí lójú tèmi mo lè pè ní bígbà tí ènìyàn ń ṣe wáàsí, bí iṣẹ́ bígbà téèyàn ń jíṣẹ́ fún adẹ́dàá èèyàn, ṣùgbọ́n lọ́nà tó yàtọ̀. Ṣé bẹ́ẹ̀ náà ni àbí bẹ́ẹ̀ kọ́ ló rí?
Ojú tó ní kálukú fi máa ń wo nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀, olóòtú. Bẹ́yìn ṣe rí nìyẹn, àwọn kan ò rí bẹ́ẹ̀, nítorí pé gbogbo wa la máa lójú, àmọ́ ó nójú bóníkálukú ṣe máa ríran. Fúndìí eléyìí, bẹ́yìn ṣe rò ń pó rí lọ́dọ̀ yín yẹn, bẹ́ẹ̀ náà ló rí. Bẹ́lòmíì náà ṣe rò ó ní pé bẹ́ẹ̀ náà ló rí yẹn, bẹ́ẹ̀ náà nìyẹn náà rí. Kóníkálukú jọ máa yanjú ẹ̀ láàárín ara wọn.
Ó dáa, àlejò mi. Mo rántí pé yàtọ̀ sí Àáfàá Mi Dà, ó tún ní àwọn gbólóhùn kan tó máa ń jáde nínú àwọn fọ́nrán yín bíi àṣírí ni. Kí ni ó tiẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò fọ́nrán àṣírí ni? Àṣírí ni gbogbo kinní yẹn. Torí tí a bá rò ó dáadáa, ó ti tó bí ọdún mélòó kan sẹ́yìn náà tá a ti ń gbọ́ orúkọ Àáfàá Mi Dà, tá a sì ti ń gbọ́ àṣírí ni. Báwo ni fọ́nrán yìí ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀? Báwo ni ìrìn àjò à ń set kámẹ́rà, à ń record, à ń sọ̀rọ̀, ó sì ń bára mu? Báwo ló ṣe bẹ̀rẹ̀? Ibo ló ti bẹ̀rẹ̀ gan-an?
Àkọ́kọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ dúpẹ́ fọ́lọ́run nínú gbogbo nǹkan tí ẹ̀dá bá mọ̀ ọ́n ṣe, kó máa dúpẹ́, nítorí pé àwa kọ́ la mọ̀ ọ́n ṣe, Ọlọ́run ló ń ṣàánú wa. Kò sẹ́dàá tó mọ nǹkan ṣe, Ọlọ́run ló ń ṣàánú wa. A kọ́kọ́ dúpẹ́ fọ́lọ́run ná. Ẹlẹ́ẹ̀kejì, ìrìn àjò ọ̀rọ̀ mi ti bẹ̀rẹ̀ tipẹ́, ó ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. Mo jẹ́ ẹ̀dá kan tó já sí pé ní mo fura síra mi pé ní ó súnmọ́ kó já sí pé ní ọ̀rọ̀ lèmi ó fi jẹun nínú ayé. Ó súnmọ́ kó rí bẹ́ẹ̀, táwọn olóyìnbó máa ń pè ní talent, a ti fi fún mi láti kékeré. Àmọ́ ṣé kí ló ń pe wisdom ní Yorùbá? Ọgbọ́n àbí?
Ìmọ̀.
Ọgbọ́n, ìmọ̀, no, knowledge ni ìmọ̀ o.
Ọgbọ́n, okay, ọgbọ́n.
Ọgbọ́n, téèyàn bá lọ́gbọ́n, ó wá kú kó lọ wá mímọ̀ láti fi lè ran ọgbọ́n ẹ̀ lọ́wọ́. Mo jẹ́ ẹnìkan tó jẹ́ pé wọ́n fún mi lọ́gbọ́n, Ọlọ́run dẹ̀ ló fún mi lọ́gbọ́n. Ẹ má bínú, ẹ jẹ́ n sáré yà. Ẹni tọ́lọ́run bá ti fún lọ́gbọ́n, Ọlọ́run ti ṣàánú ẹ̀, nítorí pé kò kí ń pọ̀ nú àwọn èèyàn tó máa ń lọ́gbọ́n lórí. So mo wá, ẹ má bínú olóòtú, òyìnbó á máa jáwọ́ díẹ̀díẹ̀.
Kò sí wàhálà, mo yọ̀ǹda.
Mo wá rí pé ní torí òyìnbó ni mo ṣe nílé ẹ̀kọ́ gíga. Òyìnbó ni mo
A sì mẹ́ a sì ń lọ, a sì ń lọ síbẹ̀ náà. A ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni.
So fún di eléyìí, Mo jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé wọ́n ti fún mi lọ́gbọ́n. Mo dẹ̀ ní nǹkan tó ń pè ní ìwòye táwọn olóyìnbo máa ń pè ní foresight, ní pé ah, tí mo ò bá fẹ́ rá ọgbọ́n yìí láre, àfi kí n lọ bójú tó ra mi nídìí mímọ̀. Mo wá lọ bójú tó ra mi gan-an, mo sọ́ra mi nù nítorí pé kí n ba lè ríra mi re lọ́jọ́ tòní. Àwa dúpẹ́ fọlọ́run, ìrìn àjò ọ̀rọ̀ mi ti bẹ̀rẹ̀ tipẹ́, àmọ́ tọ́lọ́run ò bá ti ní kí wọ́n rí ẹ, kò sẹ́dá kan tó lè fà ẹ́ dìde. Bẹ́ẹ̀ ni, ẹni tọ́lọ́run ò bá ti ní kí wọ́n rí, òun tanra ẹni, ó kàn ń ṣe ni, ó máa ṣe lọ náà ni. Àmọ́ tọ́lọ́run bá ti dé, ẹyọ kan náà ni lọ́dọ̀ àwọn ẹni kún fàyà kún jẹ́bẹ̀, á dẹ̀ máa jẹ́bẹ̀. Nígbà tọ́lọ́run ọba dé, àfà officially, tá bá ní ká wò ó ní officially, a bẹ̀rẹ̀ ní 100 level, which is 2017/18. Àmọ́ kó tó di officially, mo ti ń sọ ọ̀rọ̀ tipẹ́ láti 2010/11. Nígbà tí mo wà ní secondary school ni mo ti ń sọ ọ̀rọ̀, àmọ́ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni, kò ní mọ̀ nínú. Olóòtú ò gbọ́ nǹkan tí mò ń sọ.
Àgbọ́yé bàbá, mò ń gbọ́.
Ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni, kò ní mọ̀ nínú.
Kò ní mímọ̀ nínú.
Téèyàn bá dẹ̀ ti ń sọ̀rọ̀ ọlọ́gbọ́n nìkan, ó níbi tọ́rọ̀ yẹn máa dé nítorí pé kò fi ìmọ̀ gbà. Gbogbo ẹnikẹ́ni dẹ̀kẹ̀rẹ̀, àṣírí wọn máa ń sábà tú nítorí pé gbogbo àwọn viewers, àwọn tí wọ́n ń wò wá, wọ́n ní làákàyè jù wá lọ. Bàbá ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọ́n ti mọ ibi tọ́rọ̀ yẹn máa parí sí. Láti ibẹ̀ lọ, wọ́n á ti mọ̀ pé ah, ọ̀bọ yìí tó bá jẹ̀jà sí pé ní ó bójú tó ra ẹ̀ ni, ah, kò bá ti báyìí jù báyìí lọ o. Àmọ́ tó ní pé kò bójú tó ra ẹ̀, ah, ìbẹ̀rù wábi tó bá ti bá ara ẹ̀, òun làwa ti rí ìwòye yẹn, làwa ti rí pé ní àfi ká lọ kẹ́kọ̀ọ́, torí ẹ̀kọ́ lèèyàn fi ń ṣe ilé ayé, ẹ̀kọ́ lèèyàn máa fi ń ráyé ṣe.
Ẹ kú ohùn.
Ẹ ṣeun.
Adániwáyé ò ní pa làákàyè yín.
Ṣe.
Ah, bí ìbéèrè tí mo béèrè náà ni mo ṣì wà lórí ẹ̀. Tí mo bá gbọ́ yín yé, láti bí ọdún 2010 sí 2011 òun lọ̀rọ̀ sísọ yìí ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ohun tí àwọn olóyìnbó lè pè ní officially pé mo kanlẹ̀ ń ṣe é gangan gangan bíi pé mo mú lọ́kùnkúndùn ní ṣíṣe, ó jẹ́ ọdún 2017 sí 2018, bí ọdún 7 sọdún 8 sẹ́yìn. Ìrìn àjò ilé ẹ̀kọ́ gíga yunifásítì, ilé ẹ̀kọ́ gíga wo gan-an lẹ lọ? Àti pé gẹ́gẹ́ bí ẹni tí ó ti ní ìmọ̀ kéwú tẹ́lẹ̀, kí ló dé tó fi jẹ́ pé ẹ sọ nínú ọ̀rọ̀ yín pé ẹ kọ́ ẹ̀kọ́ nípa èdè Gẹ̀ẹ́sì? Ṣé mo ṣì wà lọ́nà? Ṣé mo jánà? Kí ló dé tó fi jẹ́ pé èdè Gẹ̀ẹ́sì lẹ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀, tẹ́ ẹ̀ lọ ṣe èdè Lárúbáwá tẹ́ ẹ ti ní òye nílé kéwú tẹ́lẹ̀?
Ah, olóòtú, ẹ má bínú o. Ẹ mọ̀ pé mo sọ fún yín lẹ́ẹ̀kan pé ní tí bá ń sọ ọ̀rọ̀, òyìnbó máa wọlé tọ̀rọ̀ mi.
Bẹ́ẹ̀ ni, mo yọ̀ǹda, mo sọ fún yín pé mo ti yọ̀ǹda.
Nítorí pé èyí èdè Èdè Gẹ̀ẹ́sì ni mo ṣe. Àkọ́kọ́ ná, ọ̀rọ̀ tẹ́ ẹ béèrè, mi ò ráyè lè dáhùn ẹ̀, màá wá fi òkò kan, màá fi pẹyẹ méjì. Ṣe rí àfáà mi dà, wàá ti máa gbọ́ àṣírí ni. Ọ̀rọ̀ kan tó kẹnu ni àwọn olóyìnbó máa ń pè ní a comical relief with an embedded information. Ẹni tí ò bá jiná ẹ
Ẹni tó sòyìnbó ẹni tó sòyìnbó ní àná ní òtù, èmi ò ṣe language o.
àwọn ọ̀rọ̀ kan ni tó já sí pé ní ẹni tí ò bá jiná, tí ò bá dẹ̀ jìnnà, kò lè gbọ́ nǹkan tí mò ń sọ. Ní àtọ́jú àwọn nǹkan kan sínú ẹ̀ ni òun la fi ń pè ní àṣírí ni, àṣírí ni. Fún ẹni tí ò bá ti wá ní làákàyè, irú ẹni bẹ́ẹ̀ ò lè gbọ́ nǹkan tí mò ń sọ, kò lè gbọ́. Ẹlẹ́ẹ̀kejì, ìbéèrè tẹ́ béèrè ẹlẹ́ẹ̀kejì, ó ti fẹ́ sá fún mi o.
Kí nìdí tó fi jẹ́ wípé language lẹ lọ ṣe nínú Gẹ̀ẹ́sì?
Ni mo lọ ṣe. Ẹkú làákàyè. Olóòtú, ṣe rí, gbogbo wa la mọ̀ ń pé ní àwọn òyìnbó, àwọn ni wọ́n colonize wa ní Nàìjíríà. Wọ́n wá impose language yẹn lé wa lórí. Kò ń ṣèdí yẹn nìyẹn o, àmọ́ mò ń bọ̀ díẹ̀díẹ̀. Ṣe rí, gbogbo ìmọ̀ tá a bá ti mọ̀ láyé, àfi ká lọ wá ìmọ̀ kún mọ̀, ká má dúró sójú kan, ká má sọ̀rọ̀ àdomi adágún. Èdè Arabic kò kí ń ṣe èdè wa, èdè tá a ti kọ́ ni, a lọ kọ́ ni, èdè elédè ni. Èdè Yorùbá lèdè wa. Ó wá kéde kan tó já sí pé ní ẹni tí ò bá gbọ́ nílùú tí wọ́n ti colonize ẹ̀ yẹn, ẹni yẹn lè bọ́lẹ̀ Bí àwọn àṣà àwọn ọmọ ọ̀ta, wọ́n á lẹ́ni yẹn ti bọ́lẹ̀, nítorí pé gbogbo ẹni tí ò bá gbóyìnbó, ó súnmọ́ kó bọ́lẹ̀ nínú ayé. Kò ń ṣe ń pé òyìnbó ni wọ́n fi ń ṣayé o, ẹ má ṣì mí gbọ́ o. Àmọ́ gbogbo ẹnikẹ́ni tó bá gbéṣẹ́ tó bá ń pè ní dáwà, iṣẹ́ tó bá ti ń pè ní ìpèpè sójú ọ̀nà tọlọ́hun, àbí ìpèpè tó bá ti lọ, tó bá ti lè lọ pẹ̀lú ọ̀rọ̀ sí ní sísọ, àfi kó lọ fi èdè kún èdè. Mo yìí ń ronú làákàyè mi pé ní èdè Faransé ń lọ kọ èdè tó bá ti já sí pé ní èdè tó já sí pé ní o lè fi communicate kí gbogbo ayé fi gbọ́ nǹkan tó ń sọ yé, àfi ká lọ kọ́ èdè yìí. Ó ràn mí lọ́wọ́ púpọ̀ nípa ní pé ní mo ti rí, kò ń ṣe gbogbo nǹkan ni mo rí o, àmọ́ ìwọ̀nba tójú mi rí nínú èdè Lárúbáwá, mo dúpẹ́ fọlọ́run. Ẹ jẹ́ n tún rí èdè mìíràn, èdè mìíràn táwọn olóyìnbó máa ń pè ní languages interconnectivity. Wọ́n ní language, èdè, wọ́n ní wọ́n wọnú ara wọn ni. Kò wá sẹ́ni tó lè ṣàlàyé àyàfi ẹni tó bá wẹ odò èdè já. Tó o bá ti wẹ odò èdè já, kò sí nǹkan tó fẹ́ sọ fáwọn elédè. Òun ló bífá fún mi pé ní ẹ jẹ́ kèmi náà lọ bójútó èdè òyìnbó nítorí kí n ba lè ráwọn èèyàn mi bá sọ̀rọ̀. Àwọn tí wọ́n ń gbọ́ Lárúbáwá, wọ́n á gbọ́ mi yé. Àwọn tí wọ́n ń gbóyìnbó, wọ́n á gbọ́ mi yé. Àwọn tí wọ́n ń gbọ́ Yorùbá, wọ́n á gbọ́ mi yé. Nítorí kó ba lè kárí, òun ni mo fi lọ kọ́. I'm using three languages to demystify the theory of life. Òun mo pè ní the theory of Ashirism. Ibi tó ti jáde nìyẹn.
Àṣírí ni gbogbo kinní yẹn.
Inú ayé ni gbogbo àjọ wà.
Àfáàmìdà wà á ti máa gbọ́.
Mo kọjá àfáà mi.
Ẹ ṣeun, ẹ kú ohùn, inú mi dùn púpọ̀.
Ẹ ṣeun. Àwa ni.
Ìbéèrè mi kẹyọ kan pé iléèwé wo gan òun lẹ lọ?
Mo lọ sí iléèwé kan tí ó gbajúgbajà. Iléèwé tó jẹ́ pé ní òun là kọ́kọ́ nínú gbogbo iléèwé. Ẹ mọ̀ pé ẹlòmíì wà, á lọ iléèwé kan, á ní iléèwé òun là kọ́kọ́. Èmi sọ fún yín pé iléèwé tèmi òun là kọ́kọ́ nínú gbogbo ayé. Òun ni wọ́n ń pè ní Lagos State University, táwọn àwọn ní acronym tó máa ń pè ní LASU, tó ń bẹ ní Ọ̀jọ́ọ̀
Nílùú Èkó.
Nílùú Èkó.
Kàrámọ̀ yìí náà pọ̀.
Ah, iléèwé mi nìyẹn.
Ó tiẹ̀ dáa bẹ́ẹ̀. Àwọn Yorùbá náà ti lọ wọ́n bọ̀ ní ọ̀rọ̀ wọn, wọ́n lálára ló ń gbára ga. Tá a bá ráwọn ọmọ tán wá láti tán lọ síléèwé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ náà, àwọn náà níléèwé tàwọn ló dáa jù.
Bó ṣe bó ṣe
Tó bá ṣàwọn tí tán lọ sí iléèwé ẹ̀kọ́ gíga nílùú Ìbàdàn náà ní tá a mọ̀ sí UI, àwọn náà ní tàwọn ló dáa jù.
Òun ló dáa jù o.
Oníkálukú náà ló ṣáà ń pọ́n ibi tó ti jáde lé àdúpẹ́.
Jù bó ṣe jẹ́ jáde lé.
Ó ṣe ó ṣe pàtàkì.
Àdúpẹ́ fọlọ́run.
Ah, ní àwọn bíi ọdún mélòó kan sẹ́yìn, fọ́nrán tí a fi mọ̀ yín, tí ẹ fi jáde, tá a fi mọ Àfáà Mídà, tá a fi mọ àṣírí ní gbogbo kinní yẹn.
Àdúpẹ́.
Aṣọ tí a máa ń rí nínú àwọn fọ́nrán yìí, òun ni aṣọ tí mo lè pè ní aṣọ àgùnbánirọ̀ tí àwọn olóyìnbó ń pè ní aṣọ kọ́pà, tá a lè pè ní kakí àgùnbánirọ̀. Ibi kakí yìí gan ni mo lè sọ wípé mo ti mọ̀ yín, tí mo sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kakí yìí náà ló ṣe àfihàn yín fún wọn. Kí ni ìdí tó fi jẹ́ pé kakí yìí lẹ yàn láàyò? Ó ṣe jẹ́ pé àsìkò tí ẹ̀ ń ṣìnjọba òun ni ẹ yan kakí yìí láàyò láti máa lò láti fi ṣe fọ́nrán.
Èmi
Ǹjẹ́ yíyan kakí yìí láàyò ní lílò fi ṣe fọ́nrán fídíò yín, ǹjẹ́ ó ní ohun tí a lè pè ní ìpèníjà fún yín, bóyá látọ̀dọ̀ ìjọba tàbí látọ̀dọ̀ àwọn olùkọ́ tàbí látọ̀dọ̀ àwọn akẹgbẹ́ yín gan tẹ́ ẹ jọ ṣe àgùnbánirọ̀ nígbà náà lọ́hùn-ún?
Olóòtú, ìbéèrè tẹ́ béèrè yẹn, báwo mo ṣe lè tú palẹ̀ ná? Èyí tí ní tí bá ní kí n tú palẹ̀, àsìkò tó ló jẹ́ kí n lọ ṣàgùnbánirọ̀, kò ń ṣe ń pe ní mo lọ máṣọ kan mo wá ń wọ̀ ọ́. Tó bá já sí pé ní mo lọ máṣọ kan mo wá ń wọ̀ ọ́ sìn, á sọ yín pé ní ó ti da nǹkan rú. Àmọ́ àsìkò tó akẹ́kọ̀ọ́ tán agboyè lọ́ fi ní ó yá, àsìkò tó lọ sí ìdí agùnbánirọ̀. Nípa ti agùnbánirọ̀ yẹn, Ọlọ́run ọba ńlá ni, ọba tó já sí pé ní ó ti parí gbogbo nǹkan ni, ẹ̀dá kan ń dààmú ni.
Ká má parọ́, orúkọ mi ti jáde síwájú kí n tó wọṣọ àgùnbánirọ̀. Àmọ́ àgùnbánirọ̀ yìí ó jẹ́ kí orúkọ mi jáde kárí gbogbo àgbáńlá ayé, tí mo fi ń dúpẹ́ fún gbogbo àwọn tí wọ́n ń post mi ńgbà náà. Àwọn Túndé Ednut ni, kọ́lọ́run bá mi ṣe dáadáa fún. Àwọn Yahoo Soja ni, kọ́lọ́run bá mi ṣe dáadáa fún. I am shy nínú àwọn èèyàn tí mo mọ̀, I am shy ní inú ibẹ̀ náà ni Don Jazzy ti follow mi. Inú ibẹ̀ náà ni bàbá mi Dr. King Dr. Saheed Òṣùpá tí wọ́n ti follow mi, tí bàbá ti ní kí wá kí àwọn nílé bàbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni mo mọ̀ nígbà yẹn gan tẹ́ pé a dúpẹ́ fọlọ́run, a dúpẹ́. Àwọn èèyàn wọ́n acknowledge ìmọ̀ náà. Ẹ̀hẹ́n, ìdí tó fi yàtọ̀ ní pé ní ibo ló ti rí kọ́pà eléyìí, àgùnbánirọ̀ eléyìí tó ń sọ̀rọ̀ lóyìnbó, tó ń sọ̀rọ̀ ní Yorùbá, tó dẹ̀ ń sọ̀rọ̀ ní Lárúbáwá. Ó ṣe wọ́n léèmọ̀ púpọ̀ pé ní báwo lèèyàn kan ṣe lè gbé èdè mẹ́ta yé tó dẹ̀ yé yékéyéké, tó dẹ̀ ń ṣàlàyé. Ó ṣe wọ́n léèmọ̀, ó ṣayé léèmọ̀ pé "Ah, eléyìí tún ga o." Òun pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run àti ìrànlọ́wọ́ àwọn akẹgbẹ́ mi tájọ máa ń ṣe, Ọlọ́run ọba ní kí olúwẹ̀ blow, báwọn olóyìnbó ṣe máa ń sọ pé olúwẹ̀ blow. A dẹ̀ dúpẹ́ fọlọ́run láti ìsìn. Bá mi ò ní gbàgbé bàbá mi náà, bàbá mi MJ Ọlámídé, bàbá dáadáa, kọ́lọ́run bá mi ṣe dáadáa fún wọn, àti ọ̀gá mi Don Ibrahim Chatta, gbogbo wọn pátá ni wọ́n ń post olúwa ẹ̀ ní ìgbà náà lọ́hùn, àti alhaja wa kan tí Ọlọ́run bá ní kí àwọn náà máa post wa nígbà yẹn. Ọlọ́run bá mi ṣe dáadáa fún gbogbo wọn, gbogbo ẹ̀ ṣáà, a ṣáà dúpẹ́ fọlọ́run, àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Ọlọ́run ṣeun. Ah, a dúpẹ́ fún Olódùmarè. Lílo aṣọ àgùnbánirọ̀, ǹjẹ́ ó ní ojú tí àwọn àjọ tó ń rí sí àgùnbánirọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà fi wò ó? Ṣé wọn ò rí nírìí bóyá ó ta àbùkù bá ẹ̀ka náà, àbí kò sí ìpèníjà kankan pẹ̀lú lílo aṣọ yìí?
Kò sí ìpèníjà kankan lópin ìgbà tẹ́ pé a fi aṣọ yìí jalè, a dẹ̀ fi dayé láàmú. Ọ̀rọ̀ náà la fi ń sọ, ọ̀rọ̀ tó ń tún ayé ṣe, tó ń tún ìgbésí ayé ṣe, tó ń wà educating, òun náà la fi ń sọ. So kò sí ìpèníjà kan. Nígbà tá a sì ṣe tán, a sì bọ́ṣọ náà lẹ̀, nítorí pé ní ọ̀tọ̀ láṣọ, ọ̀tọ̀ lọ̀rọ̀. Ọ̀rọ̀ ni wọ́n ń jẹ, kò kì í ṣaṣọ. Tó bá já sí pé ní ìgbà tí mo faṣọ lẹ̀, tó bá já sí pé ní gbogbo ẹ̀ wá dojúrú, á já sí pé ní aṣọ ló ń jẹ nù. Àmọ́ ọ̀rọ̀ ni wọ́n ń jẹ, kì í ṣaṣọ.
A dúpẹ́ fọ́lọ́run. Adániwáyé kò ní kúrú làákàyè yín. Ẹ ṣeun púpọ̀ púpọ̀ tí mo pè yín, tẹ́ ẹ sì jẹ́ ìpè mi.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ní báyìí, kí n má gbà yín ní àkókò tó pọ̀ jù. Mo fẹ́ ká lọ sí abala tí mo pè ní abala tiwantiwa, ọmọ Yorùbá àtàtà ni mí. Ní abala yìí, òun ni a ó ti máa jọ tàkùrọ̀sọ nípa èdè ilẹ̀ káàárọ̀ oòjíire. Bí mo sì ti mọ̀ pé ẹ̀yin náà ti múra mi wá, mo mọ̀ wípé ẹ̀yin náà jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ sí èdè abínibí wa tí a pè ní èdè Yorùbá, tẹ́ ẹ sì gbọ́ yé yégéyégé. Ẹ ní oore ọ̀fẹ́ láti mú ìbéèrè mẹ́ta ní ara àwọn ìbéèrè tó wà nílẹ̀ kó tó di pé a ó lọ sí abala ọ̀rọ̀ wúrí yín fún àwọn ọ̀dọ́ tó ń wò yín. Abala yìí la dé yìí, àǹfààní wà fún yín láti mú ìbéèrè mẹ́ta nínú 10.
Ṣẹ́bùn wà fún àwọn abala yẹn?
Ẹ ṣáà tiẹ̀ jẹ́ á máa bá a lọ náà.
Láti ibo lòǹkà ẹ̀ ti bẹ̀rẹ̀?
Ẹyọ kan dórí ìkẹwàá.
Kẹwàá. Mo mú ìkẹwàá.
Ìkẹwàá lọ báyìí wípé oṣù wo ni Yorùbá ń pè ní oṣù Bélú? Oṣù wo ni Yorùbá ń pè bẹ́ẹ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire? Ẹ mọ̀ pé a ní oṣù kínní sí oṣù 12. Oṣù wo wá ni Yorùbá ń pè ní oṣù Bélú?
Oṣù Bélú. Ṣé kò ń ṣe November?
Èmi ń bi yín, ẹ ti ń fìbéèrè dá padà fún mi.
Ah, ẹ ẹ ẹ má bínú, mo fẹ́ gbé yín mọ́ra ni.
Ṣé kò ń ṣe November bí November ni? Ẹ má gbé mi mọ́ra.
Oṣù November ni oṣù 11.
Oṣù kọkànlá, bẹ́ẹ̀ ni, oṣù kọkànlá ni Yorùbá ń pè ní Bélú. Tá a bá kà á láti ìbẹ̀rẹ̀, Ṣẹẹrẹ, Ìrèlé, Ẹrẹ́nà, Igbe, Òkukù, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ̀wẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun là á fi dé oṣù Bélú àti oṣù Ọ̀pẹ tó jẹ́ oṣù kejìlá. Ẹ pegedé ní abala yìí. Àǹfààní wà fún yín láti mú ìbéèrè méjì sí i kí ètò yìí tó parí.
Ìbéèrè kejì.
Ìbéèrè kejì lọ báyìí wípé ọgbọ́n ó bí ọmọ. Dárúkọ méjì nínú àwọn ọmọ tí ọgbọ́n bí.
Ẹ má bínú o, olóòtú. Nígbà wo ló bímọ?
Àfáà mi dà, ẹ lè máa fi ìbéèrè dáhùn ìbéèrè lọ́wọ́ olóòtú.
Àṣírí. Okay.
Tẹ bá fẹ́ kí n wá dá yín lóhùn béèrè, ẹ̀yin náà fìwé pè mí sórí ètò yín, à á máa sọ.
Ẹ má bínú.
Ṣùgbọ́n lónìí, ọgbọ́n ní ilẹ̀ káàárọ̀ oòjíire, tá a bá sọ̀rọ̀ nípa Ọ̀rúnmìlà àbí Ògún àbí Ọbàtálá àbí Ṣàngó àbí Ọya, gbogbo wọn náà ná ní ọmọ tán bí.
Ẹ má bínú.
Ọgbọ́n náà jẹ́ ìṣẹ̀dá lára ẹ̀dá tí Olódùmarè bí, tí Olódùmarè dá. Ọgbọ́n jẹ́ ara ìṣẹ̀dá tí Olódùmarè dá, bó ṣe dá gbogbo ènìyàn. Ọgbọ́n yìí, òun náà bímọ tí mo nígbàgbọ́ pé ẹ̀yin gan ti sọ nípa pé ọgbọ́n nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Ẹ̀yin ẹ kàn sọ fáwa pé ọmọ tí ọgbọ́n bí, ọmọ tó pọ̀ ni, ṣùgbọ́n ẹ̀yin ẹ kàn fún wa lọ́mọ méjì, ẹ kàn dárúkọ ọmọ méjì nínú ọmọ ọgbọ́n fún wa.
Ah, ọmọ ọgbọ́n. Ah, tá a bá ní ká wò ó pẹ̀lú làákàyè, ọmọ tọ́gbọ́n bí ó lè jẹ́ ó pọ̀ o. Àmọ́ tá a bá ní ká fi sí làákàyè ká wò ó, ọmọ ọgbọ́n òun ló bí làákàyè.
Tó dá yín lójú?
Ọgbọ́n ló bí làákàyè.
Àti kí tún ni?
Ọgbọ́n òun ló bí òye, òun ló bí àyínìke àtàyínìpadà. Oríṣiríṣi nǹkan lọgbọ́n bí.
Ẹ ti dá Ẹ ṣeun, ẹ ti dárúkọ ju méjì lọ, ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín wípé Adẹ́dàá ló ní ọgbọ́n tó ń fún ènìyàn. Ẹni tó bá ti ní ọgbọ́n, ó di dandan kó ní làákàyè. Ó di dandan kírú làákàyè ni àwọn olóyìnbó ń pè ní intelligence. Ó di dandan kẹ́ni náà ní àyínnìke tí wọ́n ń pè ní diplomacy. Ó di dandan kẹ́ni náà ní àyínnìpadà àti ète àti oríṣiríṣi gbogbo nǹkan wọ̀nyí òun ni ọgbọ́n kó sínú. Tí ènìyàn bá ti gbọ́n, kí Adẹ́dàá má da orí ẹnì kọ̀ọ̀kan wa rú.
Àmín.
Ọgbọ́n ló jẹ́ ká ronú pé inú làákàyè wa ló jẹ́ ká mọ̀ pé a fẹ́ ṣe nǹkan báyìí. Nínú àyínnìpadà ló jẹ́ ká mọ̀ pé ọ̀rọ̀ tí a fẹ́ sọ yìí, tá a bá sọ báyìí, a lè lo àyínnìke láti tún darí ẹ̀ síbòmíì, èyí táwọn olóyìnbó ń pè ní diplomacy àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ara ọgbọ́n òun la ti rí. Mo nígbàgbọ́ pé ẹ̀yin náà ti mú nǹkan ẹyọ kan tàbí méjì lórí ètò yìí. Ẹ ṣì láǹfààní àti mú ìbéèrè kan sí kí n tó fi yín lẹ̀ pé kẹ́ máa lọ fún tọjọ́ òní.
Ìbéèrè àkọ́kọ́.
Ìbéèrè àkọ́kọ́ sọ báyìí wípé agbọ́n ń sẹ́, oyin ń sẹ́. Ẹ parí òwe náà. Òwe ni nílẹ̀ Yorùbá.
Kọ́jọ máa ṣẹ́ papọ̀.
Àfáà mi dà, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Agbọ́n ń sẹ́, oyin ń sẹ́. Báwo ni Yorùbá ṣe máa ń lò ó?
Ah, mo ti gbówe yẹn rí, mo ti gbàgbé. Agbọ́n ń sẹ́, oyin ń sẹ́.
Bẹ́ẹ̀ni.
Ah, mo ti gbọ́ rí olóòtú.
Ojú àfáà mi dà rèé báyìí.
Mo ti gbàgbé. Ṣé ẹ lè fún mi ní option ni?
Irú option wo?
Tẹ́ mu wá tẹ́ ní kí n mú ẹyọ kan ńbẹ̀.
Ọmọ náà yìí gba olùkọ́, ọmọ akẹ́kọ̀ọ́ náà yìí gba gbogbo máàkì olùkọ́. Méjì náà tó nínú mẹ́ta. Agbọ́n ń sẹ́, oyin ń sẹ́, ojú olóko rèé gọ̀bùgọ̀bù. Ẹ mọ̀ wípé tí èèyàn bá agbọ́n, ó máa ń tààyàn, oyin náà máa ń tààyàn.
Tí àwọn méjèèjì bá wá ń sọ pé rárá, àmọ́ nǹkan kan ń pa rẹ̀, bó wá lójú olóko ṣe wú gọ̀ǹbùgọ̀ǹbù báyìí, kò ní jù báyìí lọ lábala yìí. Kí n tó fi yín sílẹ̀ kẹ́ tó máa lọ, kí ni ọ̀rọ̀ ìṣítí yín fún àwọn ọ̀dọ́? Mo láyọ̀ láti sọ fún yín pé role model lẹ jẹ́, àwòkọ́ṣe lẹ jẹ́ fún àwọn ọ̀dọ́, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáláyé. Àwòkọ́ṣe lẹ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ máa ń fẹ́ wò pé, ah ah, ọmọ tó kéwú, tó kàwé, tó tún wá lóore ọ̀fẹ́ láti máa ṣerú nǹkan tó ń ṣe yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ ní ogunlọ́gọ̀ àwọn olólùfẹ́ yín wọ́n wà ní ìta. Ṣùgbọ́n kí ni ọ̀rọ̀ wúrí yín fún àwọn ọ̀dọ́? Ẹlẹ́ẹ̀kejì, kí ni ọ̀rọ̀ tá a lè pè ní ọ̀rọ̀ ìṣítí yín fún àwọn òbí, àwọn òbí tó jẹ́ pé tọ́mọ wọn bá ti lọ sí ilé ẹ̀kọ́ Lárúbáwá tí wọ́n ti ń kọ́ Arabic? Inú mi dùn pé ẹ sọ nínú ọ̀rọ̀ yín pé Arabic ò kí ń ṣe èdè wa, ṣùgbọ́n ẹ lọ síbẹ̀ láti mọ̀ nípa ìmọ̀ rẹ̀, láti mọ̀ nípa ìmọ̀ ẹ̀kọ́ òyìnbó, èdè Gẹ̀ẹ́sì, àti láti lè sọ dáadáa àti láti fi kún ohun tẹ́ ń ṣe. Ó wá jẹ́ n tá a lè pè ní three in one, nǹkan ẹyọ kan ṣùgbọ́n tó pín sí tẹ́ ń lò ní oríṣiríṣi ọ̀nà bíi mẹ́ta. Kí ni ọ̀rọ̀ ìṣítí yín fún àwọn òbí tó jẹ́ wípé tọ́mọ bá ti lọ sílé kéwú, wọ́n ti rí nírí pé ó ti dé òpin, kò sí, àwọn ò rí nírí pé ó yẹ kírú ọmọ bẹ́ẹ̀ kó tún tẹ̀síwájú mọ́ bí irú tiyín, àti àwọn ọ̀dọ́, kí ni ọ̀rọ̀ tí ẹ lè sọ fáwọn ọ̀dọ́, báwo ni kán ṣe ṣe, pàápàá jùlọ àwọn tó ń wo ẹ̀yin gangan bí àwòkọ́ṣe tá a lè pè ní role model?
Ṣe rí àkọ́kọ́, fáwọn ọ̀dọ́, àfi kí ọ̀dọ́ lọ wá mímọ̀. Ṣe rí tó bá ń sọ nǹkan kan, tó bá ní mímọ̀, gbogbo wa kọ́ la máa kéwú o, gbogbo wa kọ́ la máa kàwé o. Àmọ́ gbogbo ìmọ̀ tó bá máa wá, jẹ́ kó jẹ́ ìmọ̀ tó já sí pé ní èèyàn máa fi rí nǹkan sẹ́nu tó máa fi bọ́lé àti òde. Ṣe rí téèyàn ò bá ti níyẹn, èèyàn máa jalè gbẹ̀yìn àì. Ṣe rí Ìmọ̀ ní o.
Ìmọ̀.
Lẹ́nujọ́ mẹ́ta yìí.
Yálà iṣẹ́ ọwọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá mi ẹ bá mi yànnàná ẹ̀, ẹ bá yànnàná ẹ̀, mọ̀ jẹ́ ń yọ léyín.
Lẹ́nujọ́ mẹ́ta yìí lẹ́nu Lẹ́nujọ́ mẹ́ta yìí ni mo lọ rò ó pé mo fẹ́ kọ́ ìmọ̀ cyber security, mo fẹ́ lọ kọ́. Àwọn oní cyber security, wọ́n wá ń jẹ́ kó máa yé wa ní pé ní ṣe rí ìmọ̀ cyber security, ó dà gẹ́gẹ́ bí ìmọ̀ ọdẹ ni, àmọ́ ọdẹ tiwa, we are dealing with digital. Kò kí ń ṣọdẹ physical là ń ṣe, kò ń ṣọdẹ inú igbó, ọdẹ digital ni. Ẹ jẹ́ kí n já yín, kí n gbé yín débẹ̀. Wọ́n ní cyber security ó dà gẹ́gẹ́ bí inú ilé kan tó já sí pé ní a ní jewelry níbẹ̀, a láwọn nǹkan àlùmọ́nì níbẹ̀, a ní gold níbẹ̀, a níyàwó, a lọ́mọ. As a father, a dẹ̀ fẹ́, as bàbá gidi, a fẹ́ protect inú ilé yẹn nítorí pé asset nínú ilé yẹn jẹ́. Àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ́ kó yé wa nínú cyber security, wọ́n ní a máa lọ get nǹkan kan tí wọ́n ń pè ní padlock nítorí ká ba lè jẹ́ kí ilé yẹn gba títì. Òun ló máa ń pè ní strong password encryption. A máa ní ìdí ẹ̀. Tá bá ti wá fi padlock sínú ilé yẹn, tínú ilé yẹn bá tún di ń pé ní a tún rí pé nǹkan kan tún ń dàrú, wọ́n ń jí góòlù yẹn díẹ̀díẹ̀, àfi ká tún lọ wá nǹkan kan tí wọ́n ń pè ní CCTV. Ìyẹn ló máa máa ṣaláàmì wa. A ní nǹkan kan tí wọ́n ń pè ní network monitoring àbí IDS, intrusion detection system. Network monitoring yẹn, èyí tá a máa jókòó sínú ilé, tá a máa mọ bó ṣe ń lọ nínú ilé yẹn. Intrusion detection system yẹn, ìyẹn àní wà nínú ilé, a máa wà ń ta, a dẹ̀ máa máa rí inú ilé yẹn pé ní kò sí nǹkan kan tó ń ṣe é. Ẹ wo mímọ̀. Tá a bá tún nìyẹn, a tún máa lọ fún nǹkan kan tí wọ́n ń pè ní alarm system. Ìyẹn ló ń sọ̀rọ̀ nípa firewalls àti antiviruses, nítorí nǹkan kan tó bá fẹ́ wọnú ilé, kíní yẹn á kígbe pé ní à wọ́n ti fẹ́ bà tèmi jẹ́ o, nítorí pé ẹni téèyàn bá fún ní kọ́kọ́rọ́ inú ilé ló lè ṣílẹ̀kùn ilé. Òun làwọn olóyìnbó máa ń pè ní confidentiality.
Ibi tí mò ń lọ lórí gbogbo ọ̀rọ̀ yìí, tá a bá tún wá kúrò ńbẹ̀ yẹn, ìdí tá a fi ń ṣe gbogbo eléyìí ni pé ní as a cyber security analyst, a need láti dáàbò bo inú ilé yẹn nítorí disruption of service. Àwọn kan wà, wọ́n fẹ́ dáná sunlé ni, nítorí pé ní àwọn kan fẹ́ já géètì ilé ni, wọ́n fẹ́ damage ilé, àwọn kan fẹ́ steal data. You can imagine, ẹ wo gbogbo oríṣiríṣi àwọn ọmọ báyìí nínú ayé. Ẹni tó bá wá mọ̀, àwọn èèyàn tó bá nídìí ẹ̀, wọ́n máa sanwó service ẹ, nítorí pé nǹkan tó nímọ̀ ló ń sọ̀rọ̀ ń pa. Fákìdù ṣe ìláyọ̀ pí nǹkan téèyàn ò bá ti ní, èèyàn ò lè bùyàn, àfi kéèyàn lọ wá mímọ̀, kó wá bẹ Ọlọ́run pé Ọlọ́run jọ̀ọ́ o, ìmọ̀ tí mo ní yìí o, jẹ́ káyé patronize mi, nítorí táyé bá patronize èèyàn lèèyàn máa fi rí nǹkan jẹ o. Ìmọ̀ la kọ́kọ́, ìmọ̀ òun là kọ́kọ́. Tá bá ti lè bójútó, gbogbo ọ̀nà ló máa ṣí. Gbogbo ọ̀nà ló máa ṣí. Ah, ìmọ̀ ní kọ́dọ̀ lọ bójútó mímọ̀, kó wá bẹ Ọlọ́run pé kọ́lọ́run kó jọ̀ọ́, kọ́lọ́run jẹ́ kóun rí tòun ṣe nídìí mímọ̀. Bó ṣe jẹ́ nìyẹn.
Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni wípé kí ni ohun tí ẹ lè sọ fún àwọn òbí, nítorí wípé bí ìrìn àjò yín ṣe rí, ó wú èmi lórí gẹ́gẹ́ bí ọmọ tó lọ sílé ìwé, tó sì tún kéwú, tí ò fi mọ nídìí kéwú lẹ́yìn ìwé 10. Kí ni ìmọ̀ràn yín fáwọn òbí tó jẹ́ wípé èròǹgbà wọn àti èrò ọkàn wọn ni pé tọ́mọ bá ti lọ sílé ìwé 10, tó sì lọ sí ilé ìwé ẹ̀kọ́ à ń wá mímọ̀ Alukuran tàbí ìmọ̀ kéwú, kí n lò ó bẹ́ẹ̀, tó jẹ́ pé wọn ò ní tẹ̀síwájú nípa pé bóyá kó tiẹ̀ kàwé sí i? A mọ̀ pé gbogbo òbí náà kọ́ ni yóò ní agbára láti sọ pé kí ọmọ lọ sílé ìwé gíga yunifásítì tàbí iléèwé gbogbonìṣe tàbí iléèwé tí wọ́n ti ń ṣe ìmọ̀ ẹ̀kọ́ṣẹ́ ẹ̀kọ́ tá a lè pè ní college. Ṣùgbọ́n láti kọ́ wọn bí ìmọ̀ tẹ́ ẹ sọ pé ó dáa, èèyàn tó bá lọ sílé ìwé mọ́ lẹ́yìn ilé kéwú, o ní láti kọ́ṣẹ́, bóyá iṣẹ́ tailor ni àbí iṣẹ́ plumbing ni àbí nǹkan kan tó ṣáà jẹ́ pé yóò mọ jẹ́ kó ń jẹ kéèyàn lè dára rẹ̀ bọ́, tí ò ní jẹ́ kéèyàn dàbí pé àáfàá ni mò ń ṣe o, mo ti nímọ̀ kéwú o, ìn ṣiṣẹ́ kankan mọ́. Kí ni ìmọ̀ràn yín láti lè jẹ́ kí àwọn ìjàmbá tó ń ti ara kí ènìyàn ríra ẹ̀ bíi pé àlùfáà ni mí àbí àáfàá ni mí, mi ò fẹ́ ṣiṣẹ́ míì mọ́, mo ti nímọ̀ kéwú? Ọ̀pọ̀lọpọ̀ bí irú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin kan yàtọ̀ ni ọ̀pọ̀lọpọ̀ tí wọn ò tiẹ̀ lò tó iye ọdún tẹ̀yin lò nílé kéwú, tí wọ́n bá ti lọ bí ọdún 2, ọdún 3, wọn ò ní àwọn ti dàáfà. Ṣùgbọ́n ẹ̀yin gbìyànjú láti sọ pé rárá, èmi tún fẹ́ lọ kọ́ ẹ̀kọ́ sí i. Kí ni ohun tẹ́ ẹ rí sọ sí i fún bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí, tó jẹ́ pé àárá wọn kan àlùfáà làwọn, pásítọ̀ làwọn àbí àáfàá làwọn, tí wọ́n ń bá oríṣiríṣi ohun tí ó kù díẹ̀ káàtó tó ń bá lọ́wọ́ wọn nípa àìnímímọ̀ ohun tó yẹ kán jókòó tì bí oúnjẹ, bí iṣẹ́ ọwọ́? Kí ni tẹ́ ẹ lè sọ? Ojú wo lẹ̀yin fi wò ó? Ṣáwọn òbí náà ní àwọn àkùdẹ̀kudiẹ yìí lọ́wọ́ láti má fáwọn ọmọ yìí ní ìgboyà àti àtìlẹ́yìn tó tó láti jẹ́ kí wọ́n lè di ẹni tó ń dá dúró, tó ń wá ohun gbogbo lọ́nà ti Ọlọ́run, tí ì ṣe pé à ń tọwọ́ bọ ohun tí ò tọ́?
Ah, ìbéèrè tẹ́ béèrè yìí nágbára díẹ̀ o, àmọ́ ṣe rí bó ṣe ń ó kọlura wọn. Tá bá ní ká blame àwọn òbí, á blame àwọn ìjọba náà, á sì blame àwọn ọmọ náà, nítorí pé kò sẹ́ni tó perfect nínú ayé. Gbogbo wa la níbi tá a kù sí. Ṣe rí nílùú tá a wà yìí, àwọn tí wọ́n a ní kí wọ́n lọ bójútó mímọ̀, mélòó làwọn tí wọ́n rí nǹkan ṣe nínú àwọn tó bójútó mímọ̀? Ẹ dẹ̀ mọ̀ pé ní ṣe rí tí ó bá ti dín pé ní tí theory bá ti wó, àwọn aráyé á lè fẹnu tẹ́ theory yẹn. Níke ní ṣe bí àwọn tí wọ́n kọ náà nìyẹn tí wọn ò rí nǹkan kan ṣe yẹn. Àmọ́ yẹn ò sínú ọ̀rọ̀ fẹ́ni tó bá ní nǹkan ṣe, nítorí pé orí tó ní kálukú gbé wáyé ọ̀tọ̀ọ̀tọ̀. Ọ̀rọ̀ kan ni máa sọ.
Kò ń ṣe gbogbo ẹnikẹ́ni tó bá study law, kò ń ṣe gbogbo ẹnikẹ́ni tó bá study law ló máa jẹun law, nítorí pé ọ̀tọ̀ ni kádàrá, ọ̀tọ̀ ni ìmọ̀. Gbogbo ìmọ̀kímọ̀ téèyàn bá mọ̀, kádàrá ẹ̀ máa tẹ̀lé mọ̀ ẹ̀yẹn ni. So fún di eléyìí, kí àwọn òbí kí wọ́n bójútó ọmọ wọn, nítorí pé tí ìlú bá bàjẹ́, ìyẹn ò mean pé káyé ọmọ ẹ̀ bàjẹ́. Àwọn ọ̀rọ̀ kan wà tá a máa ń sọ, "Ọlọ́run á bá ẹ tọ́, mo ti gbọ́ o." Ẹ ti ríbi tọ́lọ́run ti mú pampers dání rí? Àwọn nǹkan míì wà, ìwọ ló máa ṣe fúnra ẹ, nítorí àwọn Yorùbá wọ́n ní Ọlọ́run máa ń báyàn ra ẹyin ni, kò kí ń báyàn ṣọ́ ẹyin. Olóòtú ò gbọ́ nǹkan tí mò ń sọ?
Àgbọ́yé, bàbá.
Nígbà téèyàn lọ sí, ó lọ wo bọ́ọ̀, ó lọ wo bọ́ọ̀ Arsenal Barca, ó wá chájì fóònù ẹ̀ lẹ́yìn, ń chájì fóònù lẹ́yìn. Mo dẹ̀ like àwọn olè àdúgbò tàwa ń bí, wọn kì í jí gbogbo nǹkan tán. Bọ́n ṣe farabalẹ̀ yọ fóònù ẹ̀, bọ́n ṣe fi ṣájà síbẹ̀ nìyẹn. Ó wá ń wo Ó wá ń wò látọ̀ọ́kán ní pé ní òun yìí ní fóònù òun ń bẹ̀, nítorí pé ó ń rí ṣájà látọ̀ọ́kán.
Wọ́n fi kan náà lẹ̀.
Àfáà mi dà.
Wàá ti máa gbọ́.
Bọ́n ṣe ṣe tán nìyẹn o. Bọ́n ṣe ní káwọn lọ mú fóònù yẹn, bí fóònù ṣe ní kó rọra móhun nìyẹn. Àwọn Yorùbá wá pòwe fún pé ní à Ọlọ́run ó máa ń báyàn ra ẹyin ni, kò kí ń báyàn ṣọ́ ẹyin.
Bọ́n ṣe tọ́jú ẹyin wá kù sọ́wọ́ rẹ bọ́lọ́run bá ti rà á fún ọ.
Ó kù sọ́wọ́ ẹ̀, ó ti kù sọ́wọ́ ẹ̀. Fún di eléyìí, ó ti kù sọ́wọ́ àwọn òbí kó bójú tọ́mọ wọn, kó má máa wáwíjàre mọ́. À, àwíjàre yẹn ò lè rí nǹkan kan ṣe nínú ayé. Àti pé ní àwọn ọmọ ti yọ̀lẹ. Ẹ gbọ́ orúkọ tó pera wọn náà, Gen Z badi. Gen Z badi. Àwọn ọmọ yẹn ni wọ́n dayé láàmú, àmọ́ àwọn ọmọ yẹn ni wọ́n já wa sáwọn kankan. Ẹ rí tá a bá lè rí fóònù wa ṣe, ẹ ní kó lọ pe kọ́dírì wa àbí kankan lẹ́ẹ̀kan náà, tó bá ti fọwọ́ kan báyìí, á rí ṣe. Nítorí pé làákàyè wọn.
Bọ́n ṣe ní Bọ́n ṣe ní ìyí tó dáa náà ná nídàkejì ẹ̀ lọ́wọ́.
Bó ṣe jẹ́ nìyẹn o, bó ṣe jẹ́ nìyẹn o. Ìlàkàyè wọn mú bérebére, àmọ́ làákàyè wọn yẹn, wọn ò rí lò sí díẹ̀ kọ́, nítorí pé àwọn tí wọ́n jó lórí náà, àwọn náà ń dàrú ni. So gbogbo ẹni tó bá fẹ́ dáṣọ fún ni, àfi ká wò òun náà. Nǹkan tó fà á nìyẹn. Àwọn ọmọ yẹn, wọ́n ń wo oníkálukú bóníkálukú ṣe ń ṣe. Ẹ̀yin tẹ́ pera yín lólórí náà, ẹ̀yin náà ẹ á lè fi yín tọrọ lọ́dọ̀ Ọlọ́run. It cut across. Ó ṣe wà lọ́dọ̀ àwọn kinní náà ló wà lọ́dọ̀ kinní, gbogbo ibi ló wà. Àwọn ọmọ yẹn dẹ̀ ń watch, wọ́n máa máa wò yín, wọ́n máa wò yín pé, ah, ok, àṣebọ́ṣe máa ẹ wo Nǹkan tó kúkú nǹkan tó fà á tó daràn fi pọ̀ jù nìyẹn.
Oníkálukú kúkú yá ń ṣe, oníkálukú ń ṣe tó kúkú tẹ́ lọ́rùn.
Kọ́lọ́n kó fi ṣe ẹ̀ máa ṣọ́ wa.
Àmín. Ẹ ṣeun.
Ọ̀rọ̀ yẹn kẹnu, ẹ mọ̀ pórí afẹ́fẹ́ mo wà.
Bẹ́ẹ̀ ni, mo nígbàgbọ́ pé tá a bá tún pè yín nígbà míì sórí ètò, ẹ ó jẹ́ wa, torí pé Bíi kí ètò yìí ká máa ṣe lọ bẹ́ẹ̀ ló ṣe ń ṣe mí, ṣùgbọ́n ìgbàgbọ́ mi ni pé tí n bá pè yín nígbà míì, ẹ ó jẹ́ mi.
Á jẹ́ yín.
Ẹ ṣé, àáfàá mi dà, mo dúpẹ́ pé mo pè yín, ẹ dá mi lóhùn. Aṣọ àpọ́nlé yín kò ní fàya láṣẹ Elédùmarè. Ní gbogbo ìgbà tẹ́yin náà bá ń pe Olódùmarè, á máa jẹ́ yín o. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ tí ẹ pọ́n Ọlọ́run lé lára mi láti fi ìjókòó yìí, láti fi yẹ́ ètò Ọmọlọ́lá Talks TV, láti fi yẹ sí. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣeun gan ni.
Àwa nìyẹn, àwa nìyẹn. Ẹ ṣé o, olóòtú.
Ẹ káàbọ̀ padà sórí ètò pẹ̀lú ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, ọmọbabìnrin ọmọlúàbí Ọmọlọ́lá Adépéjú. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ lẹ́nu àlejò mi. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ẹ gbọ́ gbogbo bálejò mi ṣe sọ̀rọ̀ wípé àwa òbí, a ò gbọ́dọ̀ ní ohunkóhun tó fẹ́ fún wa ní àwíjàre nípa bá a ṣe gbọ́dọ̀ tọ́jú àwọn ọmọ wa. A ò gbọ́dọ̀ máa sọ pé ẹ torí bí sànmọ́nì ṣe rí àbí bí ìlú ṣe rí, a ní láti gbìyànjú ká tiraka. Bẹ́ẹ̀ àwa ọ̀dọ́ náà, wọ́n ní a gbọ́dọ̀ wá ìmọ̀ tí adániwáyé bá ti fún wa ní ọgbọ́n, wọ́n ní a gbọ́dọ̀ wá ìmọ̀. Ìmọ̀ yìí kó jẹ́ ìmọ̀ tí ó tó jẹ. Iṣẹ́ tó o bá mọ̀ níṣẹ́ ọwọ́ tó o fẹ́ kọ́, kó jẹ́ iṣẹ́ ọwọ́ tí àwọn ènìyàn ń wá èèyàn tán fẹ́ gbé fún. Kì í ṣe iṣẹ́ ọwọ́ pé mo wá kọ́ṣẹ́ bọ́n ṣe ń tà àwọn nǹkan kan, A ò wá láti ba iṣẹ́ jẹ́ mẹ́nikẹ́ni lọ́wọ́, ṣùgbọ́n ìwọ gangan nínú ọkàn rẹ, iṣẹ́ tó bá kọ́, jẹ́ kó jẹ́ mọ̀ pé iṣẹ́ tí ó tó ọ jẹ, tí ò ní jẹ́ kí, tí ò ní mọ̀ tì ọ́ sídìí à ń wo àwọn ìwà ìbàjẹ́ òun ni. A ti rí ohun kan tàbí méjì mú láti ọ̀dọ̀ àlejò mi. Bálejò mi ṣe sọ wípé àwọn lọ sílé kéwú, bẹ́ẹ̀ làwọn lọ sílé ẹ̀kọ́ gíga. Bákan náà, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn tún ti ń kọ́ nípa ìmọ̀ bí a ṣe ń tọpinpin láti mú àwọn olè, bá a ṣe ń tọpinpin láti mú àwọn tó ń jalè lórí ẹ̀rọ ayélujára, èyí tá a mọ̀ sí cyber security. Èyí túmọ̀ sí wípé wọn ò fi ọgbọ́n àti ìmọ̀ ilé ẹ̀kọ́ nìkan ṣe, wọ́n tún ń wá ìmọ̀ síwájú láti lè jẹ́ kí ọwọ́ wọn tó ẹnu ju tàtẹ̀yìnwá lọ àti ní ànító àti àníṣẹ́kù. Èyí náà kò yọ àwa ọ̀dọ́ sílẹ̀ láti jẹ́ ká wá iṣẹ́ ọwọ́ kan tó jẹ́ gbòógì ká wá ṣe, ká wá ìmọ̀ tó tó jẹ àti ìmọ̀ tó tó ná, tí ò ní jẹ́ wípé a ó máa wo ìmọ̀ tó tó jẹ àti ìmọ̀ tó tó ná, tí ò ní jẹ́ wípé a ó máa wo àwọn ìwà tí ó kù díẹ̀ káàtó láwùjọ tó lè tàbùkù bá ìjẹ́ ọmọlúàbí wa gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire bí. A kí yín púpọ̀ lẹ́ẹ̀kan sí, àlejò mi. Mo rò pé ẹ ti gbádùn wa, ẹ sì ti rí nǹkan kan tàbí méjì, ẹ ti rí mú, ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí méjì, ẹ ti rí kọ́. Ọ̀bẹ ní bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ ní rìnà. Àwa la ó máa wá, ẹ̀yin la ó máa bá láṣẹ Olódùmarè. A ò ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Tó bá tún di nígbà míì, ká pàdé lákọ̀tun láṣẹ Olódùmarè. Ṣùgbọ́n kí n tó máa lọ, n ò fi yín sínú ìbànújẹ́, n ò ní gbọ́rọ̀ aburú sí yín, ẹ̀yin náà ò ní gbọ́rọ̀ aburú sí mi, tilé tẹbí tará mi àtilé tẹbí tará ẹ̀yin náà, a ò ní gbọ́rọ̀ aburú sẹ́nì kankan. Ó dàbọ̀.